Ẹ jẹ́ ká mumi ọgbọ́n, torí bí ọlọ́gbọ́n bá ń rọ bí ọgbọ́n lọ́wọ́, a máa pẹ́ kọ́gbọ́n tó ṣe é bí. Bí amèrò bá wà lórí èrò àti sọ̀rọ̀ lè má rọrùn rárá, torí bẹ́rò bá dáni níjàkadì, ojú tọlọ́pọlọ, ìrònú ló yẹ kó borí èrò. Ẹ gbọ́, ta ló gọ̀ jù nínú àwọn èèyàn mẹ́ta tí wọ́n fètè kàn yìí? Arákùnrin kan kò jọ bí ọmọ ọ̀dọ̀, kò jọ dìndìnrìn, ó ń bọ́gà rẹ̀ ṣiṣẹ́. Ọ̀gá ní kó tẹ̀lé ìyàwó òun lọ sóko. Nígbà tí wọ́n dóko, ó ṣẹ́ igi fún ìyá. Ìyá bá tẹ́ aṣọ lẹ̀ láhéré. Ó ṣàṣe bí ọmọkùnrin ṣe ń ṣe fóbìnrin. Ìyá ní bó bá délé, o ò gbọ́dọ̀ rò fẹ́nìkan. Láńdí tù, ó lóun gbọ́. Nígbà tán padà délé, Láńdí tù ọmọ wí fẹ́nìkan. Ṣùgbọ́n nígbà tó dàárọ̀ ọjọ́ kejì, Láńdí tù lọ bá ọ̀gá rẹ̀. Ó ní ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ọ̀yá, wọ́n fún mi ní kíní ṣe lóko. Ọ̀kan nu. Èkejì, òun rí láìmọ̀wẹ̀, ó lọ bẹ́ ludò nítorí pé ó rí pẹ́já sọ sódò. Èkejì nu. Ẹnì kẹta, òun jẹ́ ọmọ sọta lẹ́yìn ọkọ̀. Ọkọ̀ bẹ́rífọ́ọ̀dù fẹ́ gorí òkè, bó ti ń ṣe yún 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 lọkọ̀ fẹ́ padà sẹ́yìn. Dírẹ́bà ń sọ fún ọmọ sọta tá a mọ̀ sí kọ̀ǹdọ́, ó ní kó lọ mú igi tí wọ́n fi máa ń sọ́ọ̀kì ọkọ̀ kó fi dá táyà mọ́tò dúró. Ó fi dá dúró lóòótọ́, ṣùgbọ́n táyà tó gorí ẹ̀ torí òkè yìí ká mọ̀mọ́. Ọlọ́gàá mi, mọ́tò tó ń padà sẹ́yìn. Ọ̀gá ẹ̀ ní ọ̀yá forí ẹ̀ sí. Arákùnrin ọmọ ìsọta bá forí síbi táyà ọkọ̀, pòó lórí bá fọ́. Ta ló gọ̀ jù nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí? Àbọ̀rọ̀. Tajudeen Ajani, ojú ẹlẹ́gba.